Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Inú mi tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ tòní. Mo gbàgbọ́ pé a ti jẹ ìgbádùn Ọlọ́run ní ilé ìjọsìn wa lónìí. Fún àwa tá a dẹ̀ ní ilé ìjọsìn tá à ń lọ, ó ṣe pàtàkì fún wa láti ní ìjọsìn, nítorí Bíbélì jẹ́ kó yé wa pé ẹ má ṣe kọ ìpéjọpọ̀ àwọn ará sílẹ̀, èyí tí ó ní ìbùkún jùlọ, nítorí àwọn kan ti ṣe bẹ́ẹ̀ kọjá rí tí ayé wọn dẹ̀ ti di nǹkan míì. Nítorí báwo lèèyàn á ṣe wà tápẹ̀rẹ̀ lọ́mọ Ọlọ́run tí ò ní lè darapọ̀ mọ́ àwọn ènìyàn mímọ́ láti jọ́sìn? Fún ìdí èyí, màá gbà yín níyànjú, tẹ́ ẹ bá ní ilé ìjọsìn tẹ́ ẹ ń lọ, ẹ wá ìjọsìn alààyè kan àti darapọ̀ mọ́ wọn. Ọlọ́run á wà pẹ̀lú yín. Lónìí, a ó máa tẹ̀síwájú lórí ètò Àwárí. A ó máa tẹ̀síwájú lórí ohun tí orí ẹ̀kọ́ tá a ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá, eléyìí tá a pè ní àmì ìdánimọ̀. Tẹ́ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, a bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò lórí àmì ìdánimọ̀ ti Kristi gangan. Báwo ni Jésù Kristi ṣe dá ara, báwo ló ṣe dá ara ẹ̀ mọ̀ yàtọ̀ sí àwọn ènìyàn tó kù? Báwo dẹ̀ ni eléyìí ṣe mú kí ìgbésí ayé Kìrìsìtẹ́nì kó yàtọ̀ náà sí ayé àwọn ènìyàn tó kù? Torí Jésù bi àwọn ọmọ ẹlẹ́yìn ní ẹsẹ̀ tá a kà ní ọ̀sẹ̀ tó kọjá, ó ní wípé, ta ni àwọn ènìyàn rò pé mo jẹ́? Wọ́n dá lóhùn, wọ́n ní àwọn kan ní Elijah, àwọn kan ní Jeremiah, àwọn kan ní Jòhánù ti Baptisi. Ó wá kọjú sí wọn, ó ní, ta ni ẹ̀yin gangan rò pé mo jẹ́? Pétérù wá dá lóhùn pé Jésù, pé ìwọ ni Mẹsáyà, ìwọ ni ọmọ Ọlọ́run alààyè. Ìyẹn ni pé Pétérù dá Jésù Kristi mọ̀. Ìdí nìyẹn tí ayé tiẹ̀ fi yàtọ̀ sí tàwọn ìyókù. Àwa parí ẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá wípé tí ayé wa ò, tí a ò bá mọ irú ènìyàn tá a wà fúnra wa jẹ́ nínú Kristi, tá a bá mọ irú nǹkan tá a wà fúnra wa jẹ́, wípé kò sí bá a ṣe fẹ́ jẹ ìgbádùn àwọn nǹkan tá a jẹ́. So fún ìdí èyí, mo ní pé tó bá di ọ̀sẹ̀ yìí, a ó ṣe àyẹ̀wò ìdí tí ayé wa ò fi gbúdọ̀ wá sílẹ̀ kọjá ìpele tí Ọlọ́run jẹ́. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kí ìgbésí ayé wa ṣe rí nìyẹn. Ìgbésí ayé wa kò gbúdọ̀ jẹ́ nǹkan tí ó yàtọ̀ sí ìgbésí ayé Jésù Kristi. Nígbà tí Jésù Kristi wà láyé, tó ṣe oríṣiríṣi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó sọ̀rọ̀, ó ní pé àwọn nǹkan tí mo ṣe yìí, ó ní jù bẹ́ẹ̀ lọ ni kí ẹ ṣe. Ìyẹn ni pé ó ń retí wa ká ṣe ju bóun ṣe ṣe. Ọ̀pọ̀lọpọ̀ lónìí tán máa ń sọ pé Jésù ń ṣe ìyanu, Jésù ń ṣe ilé, kò gbàgbọ́ pé Jésù lè ṣe gan ní ayé tá a wà, débi pé àwa sọ pé òun gangan pé kó tún ṣe. Tá bá bí ẹlòmíín sì gbà, ṣe mọ̀ pé Jésù lè wo afọ́jú kí ojú ẹ̀dẹ̀ ríran wá ní ẹ lóòótọ́ ni. Wọ́n á ní pé ó yá, ẹ wá gbàdúrà fún afọ́jú. Àṣẹ ní ṣe mọ̀ pé Jésù nìyẹn, Jésù nìyẹn, èmi kọ́ ni Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ló máa ń sọ ọ̀rọ̀ yẹn pé ṣé Jésù mi ni mí ni, ṣé mi lọ́lọ́run ni? Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ yìí, inú àìní òye ló ti jáde wá. Ìdí nìyẹn tí ìgbésí ayé wa dẹ̀ fi rí ní ìpele tó wà lónìí. A ó máa ṣe àwárí lórí ọ̀rọ̀ yìí gangan, irú ènìyàn tá a jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé ṣé mi ni Jésù ni, àbí ṣé mi ló pa Jésù ni? Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò yẹ kó máa jáde lẹ́nu ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ ní ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 17. Ó ní nípa bẹ́ẹ̀ ni ìfẹ́ ṣe di pípé nínú wa, kí a lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́ pé bí ó ti rí ní àwa náà, bí ó ti rí ní àwa náà nínú ayé yìí, bí ó ti rí ní àwa náà nínú ayé yìí, bí Jésù ṣe rí ní àwa náà ṣe rí nínú ayé yìí, bí Jésù ṣe rí ní àwa náà ṣe rí nínú ayé yìí. Jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká yin Ọlọ́run. Nígbà tá a bá padà dé, a ó máa ṣẹ̀yàn náà, a ó máa ṣàyẹ̀wò ọ̀rọ̀ yìí bó ṣe ṣe pàtàkì tó nínú ayé ọmọ Ọlọ́run.
Aláyọ̀ ni wá. Jésù láyọ̀ wá o, ẹ wá bá wa yọ̀. Aláyọ̀ ni wá, àwa máa yọ̀. Jésù láyọ̀.
Wa, eh. Jésù láyọ̀ gbogbo wa o. Ó dìde ní sálú ọ̀run, ó wáyé, ó wára wá padà, kó fún wa láyọ̀ dípò ẹkún. Ó wáyé nítorí àwa káwa lè ní ìyè, ó foríra dé ẹ̀gún torí àwa. Ah, ẹ̀mí ìyè tó fi sínú wa ló jẹ́ káwa máa yọ̀ o. Ah, aláyọ̀, aláyọ̀, aláyọ̀ làwa o, ẹ wá wòran wa. Ìran aláyọ̀ náà mi wò, wọn kì í wòran ẹlẹ́kúnṣẹ́ gbọ́, ẹ wá wá. Ẹ aláyọ̀ ni wá o, Jésù láyọ̀ wá. Jésù, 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 Jésù láyọ̀ gbogbo wa. Tiwa Jésù láyọ̀ wa o. Everybody, Jésù láyọ̀ wa. Gbogbo bí tí a bá tẹ la ó gbà fún wa nílẹ̀ yìí ní. Torí a jẹ́ aláyọ̀ látòwúrọ̀ títí dalẹ́, kò sẹ́kún. Kò sẹ́kún, kò sẹ́kún, wọn ò lékè yẹ̀yẹ́ lágọ̀ọ́ ọ̀tá wa. Oh, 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 oh.
Hallelujah, hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí àwárí wa lórí kókó ẹ̀kọ́ tá à ń bá bọ̀ nípasẹ̀ irú ènìyàn táwa fúnra wa jẹ́nu Kristi. Ẹ má gbàgbé, mo sọ fún wa, mo ní wípé ọ̀rọ̀ yìí pé ṣé mi ni Jésù ni, ṣé mi lọ́lọ́run ni, pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ a ní láti ṣọ́ra fún, nítorí ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa ń jáde nípasẹ̀ àìmọ̀kan wa. Ẹ jẹ́ ká padà síbi tá a kà lẹ́ẹ̀kan yẹn. Ó ní wípé nípa bẹ́ẹ̀ ni ìfẹ́ ṣe di pípé nínú wa, kí a lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́ pé bí ó ti rí ni àwa náà nínú ayé yìí. Bí Jésù ṣe rí bẹ́ẹ̀ làwa náà ṣe rí nínú ayé yìí. Kí ni ìyàtọ̀ láàrin ìwọ àti Jésù Kristi? Kò sí. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní bí Jésù ṣe rí bẹ́ẹ̀ náà ni àwa ṣe rí nínú ayé yìí. So ta ni wá nínú ayé yìí? Ta ni àwa jẹ́ nínú ayé? Àwa ni Jésù kejì tí ayé ń retí. Ìdí nìyẹn nígbà tí Jésù tó ń pa òwe Lásárù àti ọkùnrin ọlọ́rọ̀, ó ní nígbà tí Lásárù kú àti ọkùnrin ọlọ́rọ̀ yìí, ó ní ọkùnrin ọlọ́rọ̀ yẹn pariwo sí Ábúráhámù lódì kejì pé kó jọ kó ti ìka bọ omi, kó fi kán, kó tiẹ̀ fi kán omi kan sí lẹ́nu. Ìyẹn ní kò ṣeé ṣe torí agbada méjì ti wà láàrin wọn tó pín wọn. Kò ṣeé ṣe kó ń ju ìka omi láti bí kó tó dẹ̀dọ̀ ẹ̀gán àti gbẹ. Ó ní ṣùgbọ́n kó ṣe òun ní oore ọ̀fẹ́ kan. Ó ní kó rán Lásárù padà sínú ayé, wípé kí Lásárù lọ sọ fún àwọn ènìyàn pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ọ̀kẹ́, kí wọ́n má gbé ẹ̀, kí wọ́n má tọ ipasẹ̀ òun ò, kí pé kí wọ́n gba ipasẹ̀ ti Lásárù, torí Lásárù gbàgbọ́ nínú Kristi tó òun ò gbàgbọ́, pé kànjọ́ o. Abraham wá sọ fún ó ní kódà kí gbogbo òkú tó wà níbí pé kí wọ́n padà lọ, ó ní kò ṣeé ṣe. Nítorí kíni? Nítorí àwọn tó wà nínú ayé yẹn, àwọn gangan ni Jésù máa lò, nítorí àwọn náà ni ọ̀rọ̀ Jésù, àwọn ni ẹ̀mí Jésù, àwọn ni aṣojú Jésù. Torí ìgbà tí Jésù gan fúnra ẹ̀ wá sínú ayé, gbogbo èèyàn kọ́ ló gbàgbọ́. Ìyẹn ni pé nínú ayé yìí o, ta ni Jésù Kristi? Àwa tá à ń wàásù Jésù Kristi. Tẹ́ bá gbàgbé, nígbà tá à ń ṣe àwárí ní ọdún tó kọjá nípasẹ̀ ìwàásù ìyìn rere, Bíbélì jẹ́ kó yé wa ní ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 19, ó ní wípé àwa ni ẹnu Ọlọ́run nínú ayé yìí. Nígbà tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń wàásù fún àwọn ènìyàn wípé ẹ gbàgbọ́ nínú Jésù, ó ní à ń bá Ọlọ́run ṣe ran ènìyàn lọ́wọ́ láti mú wọn wá sí inú ìlàjà tí Ọlọ́run ti ṣe fún wọn. Ìyẹn ni pé nígbà táwa fúnra wa bá ń sọ̀rọ̀ Ọlọ́run, à ń jẹ́ kí iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tí Ọlọ́run fẹ́ ṣe inú ayé kó dọrùn, nítorí Ọlọ́run ò ní wá sáyé yìí láti wá tún wá pẹ̀lú àwọ̀ ara èmíràn rárá. Ṣe rí àwa yìí gangan ni Jésù Kristi nínú ayé yìí. Ìdí nìyẹn tí Jésù fi sọ pé ohun tó ń ṣe pé ẹ̀yin gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Nítorí kí ni? Nǹkan tó mú kí Jésù jẹ́ Jésù ó ti wà nínú yín. Ìdí nìyẹn tó fi sọ pé ohun tí ẹ rí tí mo ṣe nì, ó ní ẹ̀yin yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ní ẹ̀yin yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni pé kí wá ní ìdí tí ayé wa gan ò tiẹ̀ wá dé ìpele ti Jésù Kristi débi tó tiẹ̀ wá dé pé àti wá ṣe ju nǹkan tí Jésù ṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ lónìí inú á sọ pé à ṣé wọ́n ní pé ok, fún bí àpẹẹrẹ, a ní pé bóyá owó pọ̀ lọ́wọ́ wa, àwa bira wa léèrè, Ṣé ó ṣeé ṣe kí Jésù kàn dá wà láì ní nǹkan tó fẹ́ fi jẹun, àbí láì ní nǹkan tó fẹ́ lò, láì ní nǹkan tó fẹ́ fi ra nǹkan, àbí nǹkan tó bí nǹkan kan wá ṣẹlẹ̀ kò wá rí nǹkan ṣe sí? Ṣó ṣeé ṣe? Màá ní ẹ, ṣé mi ni Jésù ni? Ṣé mi ni Ọlọ́run? Ibi tí à ń lọ gangan gan nìyẹn. Ó ní bí Jésù ṣe rí. Ìbéèrè tó yẹ ká béèrè wa ni pé kí ni ìtumọ̀ ọmọ Ọlọ́run? Ìdí nìyẹn tí Jésù fi sọ ní ìwé Hébérù, ó ní ìdí nìyẹn tí ojú òfin tì láti pè wá ní ará, nítorí Jésù ti mú ohun gbogbo tó jẹ́ kí òun fi jẹ́ Jésù, tó jẹ́ kí òun fi jẹ́ ọmọ Ọlọ́run, tó jẹ́ kí òun fi jẹ́ gbogbo nǹkan tó òun fi jẹ́ ọmọ Ọlọ́run, nǹkan kan náà yìí ló kó sínú wa níjọ́ tá a gbàgbọ́ nínú ẹ̀. So tí nǹkan kan bá wà nínú Bíbélì tá a kà pé Jésù ṣe, àwa náà lè ṣe, nítorí nǹkan agbára tó mú kí Jésù ṣe ó wà nínú. Mo sọ kíní kan ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní wípé àìmọ̀kan ló máa mú kí ọmọ Ọlọ́run máa gbàdúrà wípé Ọlọ́run jọ̀ọ́, agbára tó gbé wọ Mósè àbí ìlọ́po méjì tó gbé wọ Elijah wá gbé wọ mí. Ṣé rí, àìmọ̀kan ló fà á, nítorí àwọn tẹ́ ń darúkọ yìí wọn ò ní nǹkan tí Jésù ní. Ṣé rí àwọn tẹ́ ń darúkọ yìí, ibi apá díẹ̀ nínú Ọlọ́run ni wọ́n rí, ṣùgbọ́n Jésù gangan òun ni àfihàn Ọlọ́run ní gbogbogbò. Òun ni ẹni tó mú Ọlọ́run ní gbogbo ọ̀nà. Gbogbo nǹkan tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run ni Jésù fi jẹ́ Jésù Kristi. Ó wá rìn nínú ayé gẹ́gẹ́ bí àpẹẹrẹ irú ìgbésí ayé tó yẹ kẹ́yìn rí. Ìdí nìyẹn tí Jésù fúnra ẹ̀ fi sọ, ó ní mo wí fún yín nísinsìnyí, ó ní pé ẹni tí ó kéré jù, ó ní gbogbo àwọn tí wọ́n ti wà láti àtètèkọ́ṣe, gbogbo wòlíì tó ti wà látètèkọ́ṣe, Mósè ni o, Abrahamu ni o, Elijah ni o, Dáfídì ni o, gbogbo wọn papọ̀, ó ní kò sílẹ̀ tó Jòhánù ní ìjọba Ọlọ́run. Jòhánù Baptist, ó ní kò sílẹ̀ tó tó wọn ní ìjọba Ọlọ́run. Ó ní kò sílẹ̀ tó tó Jòhánù Baptist ní ìjọba Ọlọ́run. Ó ní ṣe wá rí ní ìjọba Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó kéré jù lọ, ẹni tó kéré jù lọ túmọ̀ sí ẹni tó ṣẹ̀ gba Jésù nísinsìnyí, ó ní ó tóbi ju Jòhánù Baptist lọ. Ṣe wá rí i pé àìmọ̀kan ló ń fà á tí ọmọ Ọlọ́run fi ń gbéra ẹ̀ wọ́lẹ̀, tó fi wá ń sọ pé Ọlọ́run jọ̀ọ́ fún mi ní agbára Elijah? Àìní òye ni, nítorí a ti gbà pé agbára Elijah yẹn ní òpin ibi tí agbára Ọlọ́run wà. Rárá rárá rárá, ṣe ìyẹn jẹ́ kíún nínú nǹkan tí Ọlọ́run tó ti fi fún yín, kì í ṣe pé tó fẹ́ fún yín, kì í ṣe nǹkan tẹ́ ẹ ṣẹ̀ máa gbàdúrà fún, tí Ọlọ́run ti fi fún yín. Àwọn kan, gbogbo nǹkan tí Elijah ṣe, gbogbo nǹkan tí Mósè ṣe, ó jẹ́ kíún nínú nǹkan tí Ọlọ́run ti gbé lé yín lọ́wọ́. Ìdí nìyẹn tẹ́ ẹ fi gbúdọ̀ mọ̀, ó gbúdọ̀ yé yín irú ènìyàn tá à ń pè ní ọmọ Ọlọ́run. Àmì ìdánimọ̀ yìí ó gbúdọ̀ máa bá yín rìn. Bí ẹ tẹ́ bá rí ọmọ babaláwo tó bá rìn láàrin ìgboro, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ dé. Tẹ́ bá dé bá a ní pé ẹ kí ni kí, nítorí kí ni? Ó mọ irú èèyàn tó ń jẹ́, ó mọ irú nǹkan tí bàbá òun jẹ́. Àyàfi ọmọ babaláwo tó jẹ́ pé wọn ò bá ní nǹkan kan, ṣùgbọ́n ọmọ babaláwo tó ti ró, tí wọ́n ti fi sínú, tí wọ́n ti fi agbára kún dáadáa, kò sí tó bá ń lọ ń gbòòrò tí ẹnìkan bá lè mọ àkọ́ pé ṣé wọ màá kàn waste ẹ̀dá. Kí nìdí? Ó mọ irú èèyàn tó ń jẹ́. Ọmọ Ọlọ́run lẹ máa rí lónìí tá a máa rìn lọ ń gbòòrò tí wọ́n á halẹ̀ mọ́, tá dẹ̀ ti máa sunkún, tá ti máa gbọ̀n jẹ̀gẹ́. Kí ni? Nítorí kí ni? Àìní ìmọ̀lára, àìní òye irú ènìyàn tí wọ́n jẹ́ nínú Kristi. Òun dẹ̀ là ń ṣe àwárí ẹ̀ lónìí. Ó ní nítorí pé fún ìdí èyí la ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí gan, tá a bá bi wọ́n pé tí Jésù bá délé nìkan, àyà wọn á ṣe gbì, torí wọn ò ní òye gan pé ní ọjọ́ ìdájọ́ ó jẹ́ ọjọ́ táwa fúnra wa máa ń ní ìgboyà, kì í ṣe ọjọ́ ẹ̀rù. Ọmọ Ọlọ́run tó bá ń bẹ̀rù ọjọ́ ìdájọ́ kò ń ṣe ọmọ Ọlọ́run, nítorí ọjọ́ ìdájọ́ jẹ́ ọjọ́ tí àwa fúnra wa ta ó ní ìṣelógo. Ní àwọn àwárí tó ń bọ̀, a ó sọ̀rọ̀ nípa ìtẹ́ ìdájọ́, ìwé ìyè, ọ̀run àpáàdé àti iná ìléru. Ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo nǹkan wọ̀nyẹn ò tí ì yé, tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run gan ni ò mọ̀, kò dá lójú gan títí dìsìn bóyá òun máa dọ́run àbí kò ní dọ́run. Ọmọ Ọlọ́run tí ò bá ti ní òye, tí ò tí mọ̀ láti inú ayé yìí bóyá òun máa dọ́run àbí kò ní dọ́run, irú ẹni bẹ́ẹ̀ á ṣòro fún. Nítorí kí ni? Ìgbàlà wa kì í ṣe nípasẹ̀ iṣẹ́ wa. So tí ìbéèrè pé bóyá tá a bá máa dọ́run àbí àbá ní dọ́run kì í ṣe nípasẹ̀ nǹkan tá a ṣe àbí nǹkan tá a ò ṣe. Ó wà lọ́wọ́ nǹkan tá a gbàgbọ́. Ṣá gbàgbọ́ nu Jésù? Bẹ́ẹ̀ ni, a gbàgbọ́. Níjọ́ náà la wọnú Síónì, ó tán. Tá a bá ti gbàgbọ́ nu Jésù, a ò sí ní Síónì. Ìdí nìyẹn tó fi sọ pé lọ́jọ́ ìdájọ́, ẹnikẹ́ni tí orúkọ ẹ̀ kò bá ti sí, nítorí ó yẹ kí orúkọ ẹ̀ wà ń bẹ̀.
Ẹnikẹ́ni tí orúkọ ẹ̀ ò bá ti sí yẹn ni pé ẹnikẹ́ni tí ò bá tí ì dọ́run, ìgbà téèyàn bá kú kọ́ ló ń lọ sọ́run. Inú ayé yìí ló ti ń lọ sọ́run. Níjọ́ tó o bá gbàgbọ́ nu Kristi, níjọ́ náà ló wá sí Síónì, níjọ́ náà ló lọ sọ́run. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 22. So ẹnikẹ́ni tá a bá wá ti rí orúkọ ẹ̀ nínú ìwé ìyè yẹn ni pé ẹnikẹ́ni tí ò bá tí ì dọ́run, irú ẹni bẹ́ẹ̀ kò sí, kì í ṣe pé nígbà tó bá kú la ṣẹ̀ máa mú wọ ọ̀run. Inú ayé yìí la ti ń gbé ní ọ̀run. A ti ṣe àwọn àwárí yẹn sẹ́yìn, ẹ lè lọ sórí ẹ̀rọ ayélujára kẹ́ ẹ lọ gbọ́ wọn. Ìjọba àwárí ìjọba ọ̀run ó wà ń bẹ̀. Inú ayé yìí la ti ń wọ. Ọmọ Ọlọ́run tí ò bá ti wọ, àbí ọmọ ènìyàn tí ò bá ti wọ ìjọba ọ̀run láti inú ayé, kò í ṣe pé ìgbà tó bá kú láṣẹ wọ ọ̀run. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọjọ́ ìdájọ́ jẹ́ ọjọ́ ìgboyà. Ẹ jẹ́ ká túnbẹ̀ yẹn kà. Ó ní nípa bẹ́ẹ̀ ni ìfẹ́ ṣe di pípé nínú wa, kí a lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́ pé bí ó ti rí náà ni àwa ṣe rí nínú ayé yìí, torí láti inú ayé yìí láti wà ní ìjọba Ọlọ́run náà. So lọ́jọ́ ìdájọ́ á jẹ́ ọjọ́ ìgboyà fún wa, nítorí pé a mọ̀ pé bí òun ṣe rí bẹ́ẹ̀ náà làwa náà ṣe rí nínú ayé. So kò sí nǹkan kan tó fẹ́ fún wa ní ìgbọ̀njẹ̀gẹ́ àbí ẹ̀rù. Ẹ jẹ́ kí n sún mẹ́yìn díẹ̀ kí ọ̀rọ̀ yìí kó lè yé wa dáadáa. Ó ní a mọ̀ ní ẹsẹ̀ 16, ó ní a mọ̀ ìfẹ́ tí Ọlọ́run ní sí wa, a sì ní ìgbàgbọ́ nínú ìfẹ́ yìí. Ìfẹ́ ni Ọlọ́run, ẹni tí ó bá ń gbé nínú ìfẹ́, ó ń gbé nínú Ọlọ́run, Ọlọ́run náà sì ń gbé nínú rẹ̀. Nípa bẹ́ẹ̀ ni ìfẹ́ ṣe di pípé nínú wa. Ṣó ti ń yé wa bẹ́ẹ̀? Nípa bẹ́ẹ̀ ni ìfẹ́ ṣe di pípé nínú wa, wípé kí a lè ní ìgboyà, nítorí wípé kí ni a ti gbàgbọ́ nu Kristi, Ọlọ́run dẹ̀ ti ń gbé nínú wa. Ìdí nìyẹn tá a fi máa ní ìgboyà ní ọjọ́ ìdájọ́ pé bí ó ti rí bẹ́ẹ̀ náà ni àwa ṣe rí nínú ayé yìí. Òun ló wá sọ ní ẹsẹ̀ tó ní kò sí ẹ̀rù nínú ìfẹ́, nítorí ìfẹ́ pípé a máa lé ẹ̀rù jáde. Kò sí ẹ̀rù nínú Ọlọ́run, Ọlọ́run ní ìfẹ́, kò sí ẹ̀rù nínú ìfẹ́. Ọmọ Ọlọ́run tó bá ṣe ń bẹ̀rù ọjọ́ ìdájọ́, irú ẹni bẹ́ẹ̀ ò tí ì wọ inú ìjọba Ọlọ́run. Ìdí nìyẹn tá ẹ̀dẹ̀ fún gbọ̀wọ́ lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń gbọ́ mi, nítorí ìgbàgbọ́ wá nípasẹ̀ gbígbọ́, àní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní kò sí ẹ̀rù nínú ìfẹ́. Ìfẹ́ pípé a máa lé ẹ̀rù jáde, nítorí ìjayà ni ó mú ẹ̀rù wá. Ẹni tí ó bá ń bẹ̀rù kò tí ì di pípé nínú ìfẹ́, kò tí ì di pípé nínú ọ̀rọ̀ Ọlọ́run, kò tí ì di pípé nínú ìmọ̀ rẹ̀. Ìdí nìyẹn tá ẹ fi gbúdọ̀ mọ̀ wípé ìbéèrè pé bóyá a máa dọ́run àbá ní dọ́run kò ń ṣe lórí nǹkan tá a ṣe, ó wà lórí ibi tá a wà. Ǹjẹ́ ẹ ti wá sínú ìjọba Ọlọ́run? Báwo la ṣe ń wá? Nípasẹ̀ gbígbàgbọ́ wípé Jésù kú ó sì jíǹde. Fún ìdí èyí, irú àwọn nǹkan wọ̀nyí ló máa fún wa ní àmì ìdánimọ̀. Ìdí nìyẹn tá a fi máa ní ìgboyà nínú ayé yìí pé bí Jésù ṣe rí o, bẹ́ẹ̀ làwa ṣe rí. So ṣáwa ni Jésù Kristi? Bẹ́ẹ̀ ni, àwa ni Jésù tinú ayé yìí. Nígbà tí Jésù wà láyé, wọ́n máa ń sábà fún oríṣiríṣi ọ̀nà àbáyọ fún oríṣiríṣi ìṣòro. Nínú ayé tá a wà yìí, ẹ̀yin ló yẹ kán wá máa sábà, nítorí ẹ̀yin ni Jésù kejì tí gbogbo ayé ń dúró dè. Ẹ̀yin ni Jésù kejì tí gbogbo ayé fẹ́ rí. Ẹ̀yin ni Jésù kejì tí Ọlọ́run gan ń dúró dè. Ẹ jẹ́ kí n parí ẹ̀ pẹ̀lú ẹsẹ̀ Bíbélì yìí, ìwé Hébérù máa lè kronvasanti razosi francis. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 1. Ó ní níwọ̀n ìgbà tí a ní àwọn tí wọ́n ń jẹ́rìí sí agbára ìgbàgbọ́ tí wọ́n yí wa ká bí àwọsánmọ̀ báyìí, ẹ jẹ́ kí a pa gbogbo ohun ìdíwọ́ tì sápá kan àti àwọn ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti jẹ́ kí wọ́n dì mọ́ wa, kí a sì fi ìfaradà sá eré ìje tí ó wà níwájú wa, kí a máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni tí ó faradà àgbélébú kí ó kò sì ka ìtìjú ikú lórí àgbélébú sí nǹkan kan nítorí ayọ̀ tí ó wà níwájú rẹ̀. Ó ti wá jókòó ní ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run. Mi mọ̀ bóyá ibẹ̀ yẹn yé yín. Ó ní pé níwọ̀n ìgbà náà àwa báyìí, gbogbo àwọn tá à ń kà ní Bíbélì wọ́n wà lọ́run lọ́wọ́lọ́wọ́, wọ́n ń wò wá. Wọ́n wá ní pé a ti gbé iṣẹ́ náà lé wa lọ́wọ́, káwa náà wo bí Jésù ṣe ṣe. Nígbà tí Jésù wà láyé, ó tẹjú mọ́ ìyè àìnípẹ̀kun, kò jẹ́ kí ìtìjú ikú àbí ohunkóhun tó ń ṣe. Bẹ́ẹ̀ ni nínú ayé yìí a máa rí oríṣiríṣi bẹ́ẹ̀, oríṣiríṣi ìpọ́njú nítorí àpẹẹrẹ wa ní ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gba àwọn kìíní láàyè láti mú kí ayé wa gbọ̀n jẹ̀gẹ́ nínú ìgbàgbọ́ tá à ń sọ̀rọ̀. Àwọn ìgbà míì wà tó jẹ́ pé àwa fúnra wa máa ṣe àwọn kankan tá a mọ̀ pé ah, Ṣé èmi náà dẹ̀ ló ń ṣe eléyìí nítorí pé mò ń pera mi ní ọmọ Ọlọ́run? Á dàbẹ̀ pé a jẹ́ ọ̀dẹ̀ àbí òpè àbí òmùgọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní pé ẹ má ṣe jẹ́ kí gbogbo kinní wọ̀nyí, òun ní àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó máa ń mú kí ọkàn wa gbọ̀njẹ̀gẹ́ kúrò nínú Kristi Jésù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan díẹ̀ ló ṣe wá ti máa rò pé ah, òun ṣé kò wá sọ́nà àbáyọ mi báyìí, oníṣẹ́ báyé òun ṣe máa rí ni. Kí nìdí? Nítorí pé ó ti jẹ́ kí àìforítì, ó ti jẹ́ kó farahàn nínú ìgbésí ayé ẹ̀. Òun ni bí ìṣe ń sọ, ó ní wípé ẹ kí a fi ìfaradà sá eré ìje náà. Àwọn kankan wà tó jẹ́ pé ó máa mú kí ayé wa gbọ̀n jẹ̀gẹ́ nínú nǹkan tá a jẹ́ ní tòótọ́. Lóòótọ́ la jẹ́ ọmọ Ọlọ́run, ṣùgbọ́n àwọn kankan máa ṣẹlẹ̀ tá a wò pé ah, kò yẹ kí ní ìṣẹ̀lẹ̀ sọmọ Ọlọ́run, ṣé mi ò ní wá ọ̀nà míì sí? Ṣe rí àwọn nǹkan tí Bíbélì pè ní ẹ̀ṣẹ̀ kéékèèké, ó nìyẹn. Ó ní kí a máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni tí ó faradà. No, ẹsẹ̀ kìíní ló ti sọ. Ó ní ẹ jẹ́ kí a pa gbogbo ohun ìdíwọ́ tì sápá kan àti àwọn ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti jẹ́ kí wọ́n dì mọ́ wa, àwọn ẹ̀ṣẹ̀ tó máa ń mú ìdíwọ́ àti mú wa gbé ojú wa sí Jésù Kristi. Torí ẹlòmíì lè rò pé bóyá ẹ̀ṣẹ̀ àgbèrè àbí panṣágà, ẹ ka ibẹ̀ yẹn dáadáa. Kò sọ̀rọ̀ nípa iṣẹ́ ọwọ́ ń sìn, ó ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń mú ojú wa kúrò nínú Kristi Jésù, àwọn nǹkan tó dàbí ìdíwọ́ àti ìdènà tó ń mú ojú wa kúrò nínú ìgbàgbọ́, tó ń mú ojú wa kúrò nínú Kristi. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, ọ̀rẹ́ ẹ̀ ni ìgbà tó yẹ kó lọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà yẹn lọ̀rẹ́ àwa táwa bẹ̀rẹ̀ sí ní rojọ́, àbí ẹlòmíì iṣẹ́ ẹlòmíì, oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ tó ń gbé ojú wa kúrò nínú Kristi. Nítorí ẹ̀yin náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀, ẹ rí pé ìgbàgbọ́ yín ti ń ru sókè, ó ti ń dàgbà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a bá parí ètò àwárí ǹsìn, nǹkan míì á tún bẹ̀rẹ̀ sí ní wọ inú etí, ẹ ti gbàgbé gbogbo nǹkan tẹ́ ti kẹ́kọ̀ọ́ ẹ̀. Àwọn nǹkan tó ní pé kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ pàtì nìyẹn. Nítorí àwọn nǹkan wọ̀nyí ló máa ń mú kí ayé wa má jọ ìgbésí ayé Jésù Kristi. Ẹ bá wo ìgbésí ayé Jésù Kristi dáadáa, Bíbélì ní pé lẹ́yìn ìgbà tó bá ti wàásù, lẹ́yìn ìgbà tó bá ti kẹ́kọ̀ọ́, ó ní á fara ẹ̀ pamọ́. Kí ni Jésù ń ṣe? Jésù á fi ara ẹ̀ pamọ́ títí di ọjọ́ kejì, á tún lọ gbàdúrà, á tún lọ kẹ́kọ̀ọ́. Bíbélì jẹ́ kó yẹ pé Jésù jẹ́ ẹni tó ń ka Bíbélì. Ó pẹ̀lú pé bó ti jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, òun gangan ni ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ènìyàn, ọpọlọ yìí kò kí ń kọ́ nǹkan nípasẹ̀ magic. Ọpọlọ yìí gbọ́dọ̀ kọ́ nǹkan nípasẹ̀ rírí àti gbígbọ́. So Jésù ní láti kẹ́kọ̀ọ́. Ó ní Bíbélì ní gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ó lọ sí tẹ́ḿpẹ́lì. Ní ìwé Lúùkù mẹ́yìn orí 3, ó ní gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ó lọ sí tẹ́ḿpìlì. Ìyẹn ni pé gbogbo ìgbà ló máa ń lọ láti ka ìwé mímọ́. So ìyẹn ni pé Jésù jẹ́ ẹni tó ń ka Bíbélì, ó jẹ́ ẹni tó ń gbàdúrà, ó jẹ́ ẹni tó ń gbàwẹ̀. Àwọn nǹkan wọ̀nyí lá di ọkàn wa mú, á di ojú wa mú sí inú Kristi, sí inú ọ̀rọ̀ Ọlọ́run, tí ò ní jẹ́ ká lè gbọ̀njẹ̀kẹ́, tá mú wa dàgbà sí láti lè mú irú ènìyàn tá a jẹ́ wá sínú ìṣe. Ìgbà náà ni ayé wa jọ ìgbésí ayé tí Ọlọ́run pèsè fún wa. Ìdí nìyẹn tí mo fi fi sí yín lónìí. Tá bá rí ẹnikẹ́ni tó ń gbọ́ mi tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, irú ẹni bẹ́ẹ̀ ò lè jẹ àǹfààní àwọn nǹkan tá à ń sọ yìí. Ó ṣe pàtàkì fún ọ kó gbàgbọ́ nu Kristi. Tá bá fẹ́ gbàgbọ́, a lè wí tẹ̀lé mi, ẹ lè gbọ́wọ́ lé ọkàn àyà yín kẹ́ wí tẹ̀lé pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, pé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Láti òní lọ, mo di ọmọ Ọlọ́run. Àmín. Tẹ́ bá ti gbàdúrà yẹn, ẹ lè kàn sí wa lórí àwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí, ká tún jọ gbàdúrà fún yín. Tẹ́ bá dẹ̀ ní ìbéèrè kan tàbí òmíràn, ẹ lè fi ránṣẹ́ sí wa lórí nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí, lójú àwòrán yìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú lórí àmì ìdánimọ̀. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé ẹ ti dàgbàsókè nínú irú ènìyàn tí ẹ jẹ́. Mo dẹ̀ fẹ́ fi eléyìí sí yín lónìí wípé ẹ lọ mú ọ̀rọ̀ Ọlọ́run yìí sínú ìṣe. Tẹ́ bá rí ohunkóhun tí Jésù Kristi ṣe nínú Bíbélì, ẹ mú kẹ́ ṣe, nítorí bí Jésù ṣe rí bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe nínú ayé yìí. Tó bá rí nǹkan tẹ́ ẹ rí ṣe, tẹ́ ẹ dẹ̀ ṣe, ẹ jẹ́ káwa náà gbọ́ ẹ̀rí yín, ká tún fi ran àwọn mìíràn lọ́wọ́. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi ò yí padà. Orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyìn. Fún àwọn ètò àwárí tá a ti ṣe sẹ́yìn, ẹ kọjá lọ sórí ẹ̀rọ ayélujára YouTube Kaftan TV Yorùbá, ẹ tẹ àwárí Spirit Philip síbẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ó rí àti tèní náà. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú lórí àwárí nípasẹ̀ irú ènìyàn tá a jẹ́ nínú Kristi àti irú nǹkan tí Kristi jẹ́, àmì ìdánimọ̀ wo ló wà nínú ayé wa. Ó dàbọ̀, ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀.